Koiki Media bringing the world closer to your doorstep. Today is the 23rd of September 2022. So, a wà níbí convention Yorùbá Nation. Àwọn Yorùbá Nation wọ́n fẹ́ ṣe convention ní Unity convention. So, ẹ darapọ̀ mọ́ wa, wà ní Ìyágànkú báyìí ní NUJ Press Center. So, ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí láti wá darapọ̀ mọ́ wa, wá darapọ̀ mọ́ wa. Ní à ṣe ìrántí àwọn akọni wa tó ti lọ, àwọn bàbá bàbá tí wọ́n ti jà fún ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá, àwọn akọgun tó ti lọ, àwọn gèdèǹgbé, gbogbo àwọn bàbá bàbá tó ti lọ. So dẹ̀ máa ní láti sọ̀rọ̀ bí Yorùbá Nation máa ṣe ní ìlọsíwájú, bí ilẹ̀ wa máa ṣe di ilẹ̀ olómìnira. So join us few minutes later, we'll be back online. So àkànní ká jẹ́ kó yé yín wípé we are set to go. Yorùbá Nation, no going back.